Ìyanra o, ọyá ìyàbọ̀ kétera láàdá sọ̀rọ̀ èyí o. Ẹ̀ǹtí yànná, ọ̀gá àjàrí, àbágé, èyéfìlí, ìyàbọ̀, ugbìkì ní school, kẹ́ ẹ̀ orúkọ ìnagijẹ kan fún yìí. Ọ̀nì ní ní nickname wọ́n ní ìlọ gbàgbé, ọ̀yá rántí, tètè yèrè àsìbá ni. Ǹjẹ́ mi sọ tèmi kò yín? Gbàkìmẹ́ ní St. Michael C&S Primary School, láàrin ló kẹ́rẹ́, ṣì mọ nickname mi ló gbẹ, Miss Pẹ́pẹ́yẹ. Ó ti yé yín. Ṣé kí mo ṣe máa dé fìlà mi ló gbẹ lè jẹ́ ìpè mí bá o. Èyí ní bá. Ìgbà kìmẹ́ ní St. Louis Grammar School Ìkẹrẹ́, nickname mi ló gbẹ. Ìyẹn àmọ́ epo òyìnbó re. Torí mo máa ń ta epo. Ó ti yé yín báà ni. Èyí ní dẹ̀ lọ. Gbìmọ̀ dé African Church Comprehensive High School ló kẹ́rẹ́ òun náà, compro. Ìmọ̀ nickname mi, ẹ̀gbígbẹ tí mo yán. Àmọ́ káwọn ṣùwọ́n, mọ̀gbẹ́ náà ló gbẹ. Ṣé ó ti yé yín báà ni? Ọ̀yá ìsọ̀tìn. Kẹ́ orúkọ kan ń pè é lùgbìkì ní school. Yálà gbìkì ní ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ ni, àbí gbìkì ní ilé ẹ̀kọ́ girama. Ebi kì kọ́ ṣàdúgbò gan. Ìyẹn orúkọ ìnagijẹ kan máa ń pè é. Ǹjẹ́ àmọ̀ yìí ká pani lérin jù. Ọ̀yá o, màá róde yín sí comment section. Ǹjẹ́ ń gbọ́ tìta mi jòkó?